Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ìyá tó ju ọmọ sójú títì nítorí 200 ₦200 wà ń bí o, kò mọ̀ọ́mọ̀ ju ọmọ ojú títì o. Ọ̀rẹ́ ti pé gbogbo owó tí ń bẹ lọ́wọ́ òun ò ju ₦500 lọ. Ó sì bọ́ ọlọ́kadà sọ̀rọ̀ kí wọ́n tó gbé pé ọlọ́kadà ó ń gbé mi lọ bẹ̀rẹ̀, tí ń bá débẹ̀ èló lọ́ọ́ gbà? Ọlọ́kadà ń sọwọ́ tọ́pọ̀ ní ₦300 mo ní o, ₦300 mo ní o. Ìgbà dé bẹ̀rẹ̀, ìyá gbọ́mọ lọ, ọlọ́kadà gba ₦500 kó fún yà ń chẹ́ńjì. Lọ́ba tọ̀kadà ń pa, lọ́ba jù jíà nígbà tí ọ̀kadà bá họ, ìyá bá gbọ́mọ lẹ̀, ìyá bá ń lé ọ̀kadà lọ lórí eré, ìbá ń lé ọ̀kadà lọ, ọmọ náà bá kú omi ìyá gbé sí, ọmọ náà bá bọ́ àárín títì. Ọlọ́kọ̀ èrò tí ń lọ lọ́wọ́ wò pé ọmọ rẹ̀ láàrin títì yìí ńlọ́ba gbọ́mọ. Ìyá ti lọ́ ọ̀kadà lọ. Ńgbà ìyá dé, ìyá mọ̀ wọ́n mọ́ o bí ọ̀rẹ́ mi tí àwọn olè jí mọ́tò rẹ̀ lọ tí wàá wọnú fúláwà. Ìyá bá bọ́ sí gọ́tà, ìyá bá ń wo gọ́tà pé àgbàrá òjò sọmọ ti wà nù gọ́tà ní. Ọmọ wo ọmọ ti lọ àgídìgbò, ìyá wà ń bì. Ìyá ẹgbẹ́nu sí máìkì, ẹ sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín. ₦200, ah, Ọlọ́run o, báwa múgbà tó dẹ̀ wọ Nàìjíríà o, àdúrà.
Ní ọlọ́kadà.
Ẹ kalẹ́ madam, ẹ sọ̀rọ̀ sókè kọ́ ọmọ Nàìjíríà ó gbọ́ yín.
Ìgbà tí mò ń bọ̀ láti oríta Pẹ̀rin, òun náà ni mo gbé ọ̀kadà tí ọ̀kadà yẹn tàjẹ̀rẹ̀ sọ pé ₦300 náà ni màá san.
Oríta Apẹ̀rẹ̀ síbo?
Sí bẹ̀rẹ̀ tán dẹ̀ já mi kalẹ̀, òun náà ni mo béèrè fún ṣẹ́ńjì yẹn tí ọlọ́kadà yẹn dẹ̀ ó dẹ̀ ń lu ẹ̀tàn fún mi, ló bá sáré síwájú bí mo ṣe sọmọ kalẹ̀ pé wọ́n á fìdí ọmọ yẹn lé àárín ìbínú kòtò ibi ẹ̀yẹ yọjú ó kèsùn wọn kèsè títì. Wọ́n bá fi lé ọlọ́kadà yẹn lọ wípé owó yẹn ni mo fẹ́ fi mọ́lẹ́jì. Tí ó bá jẹ́ wípé mi bá rí ìyá ọmọ tí wọ́n wá wá láti wá kiri omi gẹ́gẹ́ bí ọmọ mi wọ́n wá wò ń bẹ̀rẹ̀ níjọ́ yẹn, torí pé mi ì jáde, àmọ́ òun kiri òjò tọrọ yẹn, òun náà ni ó jẹ́ kí n wá wò wípé báwo ni ṣe ó tà. Tí ó bá jẹ́ pé kò bá tà, kálíbà máa fẹsẹ̀ ní lọ padà sí Adésọlá gẹ́gẹ́ bí ₦200 ká fi fún ọmọdé lóúnjẹ, torí pé kò sí bàbá rẹ̀, èmi ni mo fínáǹsì wọn.
Bàbá ọmọ yẹn ti kú?
Bẹ́ẹ̀.
Ẹ lọ wo ìyàwó ọmọ yín tí ọmọ yín ti kú tó. Ok, ẹ lọ wo ọmọ yín.
Ọmọ tèmi ní.
Ọmọ yín ni obìnrin?
Bẹ́ẹ̀ ni.
Bàbá tó bí ọmọ yẹn ti kú?
Ló ti ó ti kú.
So iṣẹ́ kí lọmọ yín ń ṣe ń bí tẹ́ ẹ ti lọ wò ó?
pé wọ́n ti wà lọ́dọ̀. Yóò omi náà mo sọ pé kọ́ lọ tà.
Ọmọ yẹn inú ilé kan náà lẹ ti jọ jáde? Ẹ̀yin ń kiri omi, ọmọ yín náà ń kiri omi.
Èmi náà mọ kiri ní ọ̀nà Kísùwé.
Ẹ wá lọ wò ó pé bí ọ̀bá ta o, bẹ́ẹ̀ ṣe gbóhùn àtọmọ padà sílé o.
Torí òjò láti dédé aago bíi 5.
Má ṣe o.
Òun náà ni ṣẹlẹ̀.
Ibi tí ẹ wá wà, ọlọ́kadà tó gbé yín, èló ló lòun ọgbà ńgbà tẹ́ kúrò ní oríta péré?
300.
300. Ẹ wá fún ní 500.
Mo fún
Lẹ́yìn 500 yẹn, èló ló kù nínú pọ́ọ̀sì nínú owó lọ́wọ́ yín jọ́ náà?
₦100.
₦100. Ẹ wá fún ní 500 yẹn.
500 odidi.
Ó yẹ kẹ́ ẹ gba 200 lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀.
Ó wá ta ọ̀kadà ń pa ọ̀ ń lọ.
Bẹ́ẹ̀.
Kò fẹ́ fún yín change.
Ibẹ̀ ibi ilé epo apá kejì yẹn tí ó ti sọ ẹni tó jọ gbé wa ni mo ti lọ lé mú, ló fi fa ìdílé tí ìgbọ́ yẹn fi ń wá èmi káàkiri ta ló gbé ọmọ jù títí tí kí ni wàá yé lé mú.
Ọ̀, mà ṣe o. Ṣé ẹ padà rówó yẹn gbà?
Mo gbọ́ àwọn èèyàn bá wa dá sí i lọ́hùn, ó gbà mí lásìkò.
Kó tó fún yín. Tó o ní ò jẹ́ kẹ́ ẹ tètè padà wá. tí wọ́n gbé ọmọ.
Ẹ ló fi di pé mo pariwo Ẹ mo fi wá ń wá gbogbo.
Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa níjẹta, ọmọ tí ọkùnrin kan pọ̀n níjọ́ Friday, ọmọ tí ọkùnrin kan pọ̀n lórí ètò yìí tó gbé sẹ́yìn yẹn, ẹ̀hẹ́, ọmọ ọ̀rọ̀ ọmọ ńlá ń sọ, bó ṣe rìn ńlá ń sọ tí wọ́n gbé wá sórí ètò yìí. Ìyá tó ní ọmọ nu o, bàbá ọmọ, ẹ jẹ́ n sọ pé ọkọ tọmọ rẹ̀ fẹ́ ti kú, sọmọ àkọ́bí tó bí náà nu.
Bẹ́ẹ̀.
Ọmọ àkọ́bí tó bí fún náà nu, ọkùnrin yẹn dẹ̀ ti kú. Òní wà ń tọ́jú ọmọ rẹ̀ àtọmọtọmọ rẹ̀ bí. Òun kiri omi, ọmọ ẹ̀ náà ń kiri omi. Ah, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin sì ń rẹ́rìn-ín àbí? Ẹ sì ń jẹun lé yín. Ah, ẹ mọ̀ jábọ̀ o, ẹ jábọ̀ gbogbo àwọn aráàlú tí wọ́n wà nínú ìpayín keke yìí. Ẹ jábọ̀ aráàlú tí à ń jẹ. Ah, tẹ́ ẹ lọ ṣe nǹkan kan bí ẹ wà ń ju pé kẹ́ ẹ máyédẹrùn fún wọn lọ.
Rìnrìn àjò oṣù 2, ó wá dàbí pé mo rìnrìn àjò ọdún 10. Nǹkan tí a bàjẹ́ jù kí n tó dé kò tiẹ̀ yé mi gan. Àmọ́wọ́ tá a fi mú mọ́, àmẹ́nu tá a fi jẹ́ mọ́, nǹkan ti bàjẹ́ jù. ₦500, torí ₦200 ń lẹ fi gbọ́ ọmọ ẹlẹ́lẹ́ wá lé lọ. Ó mà ṣe o, ẹ pẹ̀lẹ́. Ah, èló lẹ fi ń ṣòwò omi tẹ̀ ń ta?
Tí n bá já 20 bag.
Ẹ gbẹ́nu sí máìkì, ẹ dákun.
Tí n bá já 20 bag, wọ́n máa ń já fún mi ní báàgì ẹyọ kọ̀ọ̀kan, a máa ń já ní 300.
Ṣé tí mo fẹ́ mọ̀ ni pé ṣé ẹ kówó jọba ìtẹ́ fi ń já ni, àbí wọ́n ń já fún yín, tẹ́ bá tà tán lẹ́ lọ fún wọn lówó?
Mo máa ń lọ sí Dùgbẹ̀gbà mi láti lọ gbà ní 400. Tí n bá lọ bẹ́ẹ̀lì tí wọ́n máa ń kónú fìríìjì yẹn, tá a bá tà tán, à fún wọn lówó. Àmọ́ ìjọ yẹn mi ì jáde.
Ó mà ṣe o.
Ó rẹ̀ mí.
Ó mà ṣe o, ó mà ṣe o. Ah, níbo la bára wa yìí o? So ẹ ní capital, ẹ má bínú, ẹ ní owó tẹ fi ń ṣiṣẹ́ gangan tó jówó tí Ẹgbẹ́nu sí máìkì.
Ìní owó. Ìdówó tó pọ̀ lọ́wọ́ bíi agbára ìwọ̀nba tí ọba ti rí náà ni àwọn ọ̀dọ́gbọ́n fi mọ́lẹ́jì pé ọmọdé yóò jẹun, tá a sì ra pampasì bẹ́ẹ̀ láti tọ́jú ẹ̀.
Ó mà ṣe o.
Gẹ́gẹ́ bíi wípé àwọn bíi èèyàn ọkọ wọn bá wa dá sí i.
Nígbà tó ọmọ tí wọ́n ti kú.
Tó ti lọ.
Ó mà ṣe o. So sad, so sad, so sad, so sad. Ah. Ẹgbẹ́nu sí máìkì, madam, ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, àti ilé àtoko yín, ẹni tèlò lọ?
Ṣé bí mo ṣe
Àtàbúrọ̀dù àti Nàìjíríà pátápátá, bẹ́ẹ̀ ṣe ròyìn, àti ilé àtàjọ àti gbogbo nǹkan tẹ́ ẹ ní, ẹni tèlò lọ bẹ́ẹ̀ ṣe wà? Ẹgbẹ́nu sí máìkì o.
Mo mọ́ ní tó 5,000 lọ́wọ́.
5,000.
Mo bí n bá dá, bóyá n bá fẹ́ ra nǹkan, tá a bá dá àjọ, tá a bá dá tútù.
₦5,000.
Mo mọ́ ní 5,000 lọ́wọ́ ń gbà mí.
Iná lillahi wa inna ilaihi raji'un.
Gẹ́gẹ́ bí pé ìwọ náà gbà. Gẹ́gẹ́ bí owó téèyàn ní lọ́wọ́.
Téèyàn ní lọ́wọ́.
Ẹ mo ṣe mọ́ nínú.
Bẹ́ẹ̀ ṣe máa ń nínú. Ó ti tójú ọ̀wọ́ tẹ́ ẹ di 100,000 lọ́wọ́ báyìí, ẹ̀yin gangan?
Mi ì 100,000 lọ́wọ́ rí o.
Ah!
Mi ì lówó tó tó bẹ́ẹ̀.
100,000 ẹ̀ dání rí?
Mi ì dání o.
Ah!
Mi ì dání 10,000.
Madam, ẹ wàá di 100,000 lọ́wọ́.
Náà.
Kódà wọ́n ti kúnlẹ̀ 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 tẹ́ kúnlẹ̀. Ìgbà tí mo dákọ̀ owó ni, gbé máìkì yẹn lọlẹ̀ ńgbà yẹn, gbé máìkì yẹn lọlẹ̀.
Ìgbà mọ̀ọ́dún tẹ́ dákọ̀ owó ni.
Ìgbà tí mo dákọ̀ owó lẹ fi kúnlẹ̀.
Láti fi lè ràn mí lọ́wọ́ kí n má fi tí ayẹ bóyá mo rí nǹkan kan tí màá máa tà.
Ah!
Mo fi kúnlẹ̀.
Ńgbà tẹ́ gbọ́ 100,000.
Bẹ́ẹ̀ ni.
Ẹ di 50,000 lọ́wọ́ rí báyìí jọ́ tẹ́ ti di ayé?
Ìyìn di 50,000 lọ́wọ́ rí.
Ah! Ẹ tẹ́ ní ọdún mélòó báyìí?
Mo tó ọmọ 40 ọdún àtọdún 5.
45 years.
Bẹ́ẹ̀ ni.
Ah! Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o. Ah! Ẹ ti fẹ́ máa gbomi lójú mi. Ah!
Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi.
Ah, ẹ ti ríran lọ́wọ́.
Ẹ ṣé o.
Ẹ ti ríran lọ́wọ́. Mo mọ̀ pé àwọn míì náà tún kún mi lọ́wọ́ lórí ẹ̀. Ẹ ti ríran lọ́wọ́, ẹ ti ríran lọ́wọ́. Ẹ dìde.
Ẹ ṣé o.
Ẹ dìde. Ọlọ́kadà tó fẹ́ gbowó yín lọ́jọ́ náà, Ọlọ́run rán sí yín kẹ́ ẹ fi ríran lọ́wọ́ ni. Ẹni tó gbé ọmọ yín ní títì tó ń gbé bọ̀ ń bì, Ọlọ́run rán sí yín kẹ́ ẹ fi ríran lọ́wọ́ ni. Ah, ṣé ẹ rí àwọn èso olówó, àwọn olówó ń bẹ, àwọn èso olówó rárá rárá rárá. Ṣùgbọ́n tí a bá ríru yín báyìí, ìyá, tá a bá lówó lọ́wọ́, a lè ya fún yín torí pé a nírètí pé àwa ò rí padà. Ẹ̀yin ò ẹgbẹ́ yín ṣe ń ṣiṣẹ́ yẹn, ẹ ti ìrètí yín ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ni tiwa náà wà, but à ń wò pé tá a bá ṣe 1 plus 1, ó lè di 2. Ẹ̀yin ò nírètí 1 plus 1 yẹn. So tá a bá fún yín, tá a bá wá fún yín gan, tá a nígbàgbọ́ nínú Ọlọ́run tá a fi fún ẹ̀yin, Ọlọ́run ló dá ẹ̀yin, yóò sì wò gbàgbọ́ tá a nípa fún yín yẹn, yóò sì ṣàánú àwa náà, torí pé mẹ̀kúnnù Ọlọ́run ló wà. Ọlọ́run ló ní mẹ̀kúnnù, Ọlọ́run ló lówó. Béèyàn bá rẹ́ni tó wà nípò tẹ́ wà yìí tó bá ṣàánú ẹ̀, ẹni Ọlọ́run ló ṣàánú ẹ̀. Di ₦50,000 lọ́wọ́ báyìí rí, ẹ̀ dẹ̀ ti wọ 45 years.
Bẹ́ẹ̀ni, ti pọ̀ mọ́ 40 ọdún àtọdún.
Ẹ ti pọ́ ọmọ 40 ọdún àtọdún 5. Àdúrà yín ti gbà lágbára Ọlọ́run. Àdúrà yín ti gbà, àdúrà yín ti gbà, àdúrà yín ti gbà. Ẹ kọ́kọ́ bọ́ bẹ̀ ẹ bọ́ bẹ̀ ń tì í. Ẹ ọmọ yìí náà sọ ara ọmọ tí wọ́n gbé wá ń jọ́ náà lélẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ oh, okay. Ah, ọ̀yà, báwo ló tọmọ náà ṣe jẹ́ mà?
Láti 2012 ní wàhálà ọmọ yìí ti ní wàhálà ọmọ mi ti bẹ̀rẹ̀, tó jẹ́ pé ó ní mental. Àsìkò tó tún wá bímọ alákọ̀ọ́kọ́, nǹkan yẹn ṣe a lọ ṣọ́ọ̀ṣì nítorí rẹ̀, síbẹ̀síbẹ̀ náà kò tí ì gbọ́. Nígbà tó tún wá bímọ ẹlẹ́ẹ̀kejì náà, ó lóun àtọkọ òun jà wípé ebi ló sì pa òun. Ọ̀rọ̀ jẹta nìyẹn, ó lébi ló pa òun, ṣùgbọ́n ní jíjà tí wọ́n jà, ó ń tẹ́mọ káàkiri. Ibẹ̀ ni wọ́n ti bá rí ọmọ yẹn tó fi di wípé wọ́n wá gbọ́mọ, wọ́n gbọ́mọ wá sí Oríyọmí. Kò sí bí wọn ò ti mọ̀ mí nílé ọlọ́mọ ọ̀dọ̀ nítorí ọmọ mi yìí, torí owó níná àti jíjẹ múmu tí ò sẹ́nìkan àfi Ọlọ́run.
Ọmọ yẹn ti kí ló ṣe tó fi já tó fi rọ́ọ̀mù àdíngbà yẹn?
Ẹ̀ sísí ló wà ńgbà náà o, mi ò mọ bó ṣe jẹ́ o, Ọlọ́run nìkan ló yé o. Ìran mi ò sí èrè rí o níjọ́ tí mo ti dáyé o.
Gbogbo ìgbà ló wá máa ń sọ wò?
Gbogbo ìgbà ló máa ń sọ ọ́ wò ó. Mo wà lẹ́nu rẹ̀ o.
Òun náà ń kọ́ báyìí?
Ó wà nílé o. Ọgbọ́n ni mo fi jáde látàárọ̀, kódà oúnjẹ tí mo ti jẹ látàárọ̀ ló wà nínú mi dìsìn.
Ṣé ẹ̀rọ owó tọ́jú ẹ̀ ni kẹ́ ẹ fi wò ó kára rẹ̀ ó fi yá?
Sẹ́ẹ̀rì, mo ti ṣe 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 daddy, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni mò ń ṣe káàkiri ayé.
Àní kẹ́ ẹ tọ́jú ọmọ tí ọmọ yín tó ní mental yẹn.
Ẹ kìí ṣe pé mi ń tọ́jú rẹ̀. A ti lọ lé adáǹsẹ̀rí tí wọ́n ti tọ́jú ẹ̀, tó jẹ́ pé nǹkan yẹn tún sọ wò. Nígbà tí ó wọ̀ mọ́ ni mo do onígbàgbọ́. Ilé mùsùlùmí ni mo ti jáde. Nígbà tí ó wọ̀ mọ́ ni mo di Kírísítẹ́nì.
Nítorí ọmọ yẹn.
Nítorí ọmọ yẹn. Síbẹ̀síbẹ̀ náà kò tí ì gbọ́. Ẹnu ẹ̀ ni mo sì wà láti 2012 títí dọjọ́ òní.
Madam, ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ̀yìn asíndẹ asíndẹ, ibikíbi tó o bá wà tó o bá ń gbọ́ mi, tó bá ti dàárọ̀ ọ̀la, kọ́kọ́ wá gbé ọmọ wọn tí ara rẹ̀ ọ̀yá yìí, kó wá lọ bá ń tọ́jú ẹ̀, kó o fún mi ní bill account mi, èmi ni wọ́n sanwó ẹ̀, kó o bá ń tọ́jú ẹ̀ kára rẹ̀ ó fi yá dáadáa, kó ní àlàáfíà. Ẹ̀hẹ́n. Àwa láti ibẹ̀ yẹn, àwa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tiwọn náà. Kọ́kọ́ wá bá ń gbé ọmọ yìí, kó bá ń tọ́jú ẹ̀ kó lálàáfíà. Bó ni agbọ́mọ yẹn lọ hospital, ó dàbí pé aná bíi 20,000 plus lọ́jọ́ yẹn àti yín káńkọ́. Torí wọ́n ní ẹ̀dìdì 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 mà, wọ́n ní wọ́n ti fọ́ ibi tó ọmọ yẹn tí ó ti yọ ọmọ yẹn jáde, ó ń fi ọmọ yẹn nalẹ̀ báyìí. Ọrùn ọmọ yẹn ti ó ní issue níbi tó ti fi nalẹ̀ lọ́jọ́ yẹn kan tó gbà lọ́wọ́ ẹ̀. Orí ẹ̀ gan, mo sì ń wo bí orí ẹ̀ náà kò sì wú. So ọmọ yẹn need medical attention, ó nídìí ká tún tọ́jú ẹ̀ dáadáa. So ṣe ti gbọ́, á gbé lọ sí hospital. So ló ń wúkọ́ yẹn?
Ó ń kọ́.
Òun kọ́ ló ń wúkọ́? Òun ti sùn tiẹ̀ báyẹn?
Kò sún, olówó.
Òun wò wá ni. Ah, ọmọ dáadáa, ó sòríire.
Kódà kò jẹ́ kí n rí ibi tọ́jú ẹ̀ láti fún lóúnjẹ.
Ọ̀jẹ̀ kẹ́rì ibi tọ́jú ọmọ yẹn.
Ilé kẹfà ni mò ń ṣáká láti ṣe ògì fọ́mọ.
Ẹ má worry, tó bá ti wà níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀, ẹ mójútó ọmọ àwọn ó dẹ̀ lálàáfíà lágbára Ọlọ́run tí ó padà wálé.
Mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir.
Yes ma. Ẹ ṣé ó kù ń bẹ̀? Gẹ́gẹ́ mo ṣe sọ fún yín pé àwa náà máa gbìyànjú tí kéèké tiwa ní ẹ bọ́lọ̀ ń bá rán yín kẹ́ ẹ support wa, ẹ máa support wa náà ni. Ẹ bá sì wo kínní kótó àánú yẹn, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ kún mi lọ́wọ́ ká tètè ṣe kótó àánú. Ebi ń pa àwọn èèyàn, ẹ dákun, bá a ṣe dé yìí, ká tún tètè ṣe kótó àánú. Ọmọlá Travels, mò ń retí rẹ̀ bó o ṣe máa ṣe. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Kí ló kọ jọmọ́ní ọ̀gá rẹ Skylight, mò ń retí rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ mọ́ kún mi lọ́wọ́ ní Nàìjíríà àti lókè òkun, ẹ tún jẹ́ àtètè ṣe kòtò àánú. Ebi ń pa àwọn èèyàn, kò sẹ́ni tó lè ra rice kóńgò kan mọ́ tààrà, agolo lókù táwọn èèyàn ń rà. Ẹ dákun, ẹ jẹ́ àtúnṣe, ẹ jẹ́ àṣe bó ṣe kéékèèké kó tiẹ̀ kárí àwọn tó pọ̀ díẹ̀. Ìlú lé o, ìlú lé o, Ọlọ́run mọ̀jì ó lè máa ní o. Ìlú lé, Ọlọ́run mọ̀jì ó lè máa ní o. Ẹ dákun. Account number 10 béèrè 1672002344, 1672002344. Ẹ bá ń tẹ̀ sí wọn, tẹ̀ síbẹ̀, 1672002344, Ecobank ni. 1672002344, ó ní Ecobank ni. Ọlọ́run ò ní dààmú wa. Ẹ máa lọ tà bẹ́ẹ̀, ẹ máa lọ tà bẹ́ẹ̀. Àwọn kan ń yọ mí lẹ́nu, wọ́n ń béèrè account number. Gẹ́gẹ́ mo ṣe sọ fún yín pé àwa náà máa gbìyànjú tí kéèké tiwa ní.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.